شرف الله قدره وأيده بالمعجزات وبالحكم.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى، فيا فوز من صلى عليك من الورى، صلاة يعم الكون منك سنا، صلاة يعم الكون منك سنا.
والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما.
Gbogbo
Gbogbo
àwa tí
àánú Ọlọ́run
àti ìfẹ́ tá a ní sí ànábì tiwa, ànábì gbogbo àgbáyé,
Sallallahu alayhi wa sallam.
Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد.
Tó ṣe pé lónìí hadiyu nabi là ń ṣe ìjókòó ní tànábì gangan ni.
Lónìí Tànábì gangan ni.
Kí ló tẹ́ yòǹbó ẹ̀?
وبهديه بين الأنام تحدثوا.
Ee.
هدي النبي سعادة الإنسان.
Hadiyu nabi.
هدي
Nabi sa'adatul insani. Wọ́n bí kí ni?
وبهديه بين الأنام تحدثوا.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀,
Tá a bá sọ̀rọ̀,
ẹ tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ gan.
A fẹ́ sọ̀rọ̀ gan.
Ẹ jọ.
وبهديه بين الأنام تحدثوا.
Tahaddathu bihadiyihi bayna al-anami.
هدي النبي.
Ajumu ìdí nìda.
سعادة الإنسان.
Ẹ jòkó.
هدي النبي.
Mọ̀ká ń ní ẹ̀dìrẹ́ ntì.
سعادة الإنسان.
Ẹ jọ, bayna al-anami, láàrin àwọn ẹ̀dá kí wọ́n lè bá a mọ̀nà, kí wọ́n bá a ṣòfò. Tahaddathu bihadiyihi, ìmọ̀nà ànábì tó fi lélẹ̀, ọ̀nà àmọ̀rẹ̀ ni ẹ máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ lórí ẹ̀.
بين الأنام تحدثوا.
Bàbá, ayé ò lè yí padà tá a bá padà síbi ìwà nábì Muhammad.
Lè yí padà. Ìwà Nábì la gbọ́dọ̀ yí padà sí.
Mo ń lọ ilé ẹ̀ yòǹbó ẹ̀.
سعادة الإنسان.
Bí nǹkan ò bá ṣe ẹ, yòǹbó ànábì kí n gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Yòǹbó ẹ̀ kárakára.
Sallallahu alayhi wa sallam.
Tó bá sèmi ni wọ́n ń yòǹbó ẹ̀ tààrà ni.
Wọ́n yóò bọ́ ẹ tààrà ni.
بين الأنام
Tahaddathu. Ee.
هدي النبي.
Sa'adatul
الإنسان.
Awípọ̀ hadiyu nabiyyi sa'adatul insani. Ojú ọ̀nà màná Muhammad.
Sallallahu alaihi wasallam.
سعادة الإنسان.
Oríire ni fọ́ọ̀mù èèyàn tó bá lè tẹ̀lé.
Tó bá lè tẹ̀lé.
هدي النبي.
Àwa àfáà ẹ̀sìn bá ń wí.
سعادة
Insani. Talẹ́ni náà tí ó ṣègbé?
Tí ó ṣègbé.
Ẹni bá ti fi ọ̀nà náà bí ilẹ̀ tí ó rìn.
Tí ó rìn.
Ah, yóò parẹ́ kan yìí ni.
Yóò parẹ́ ká ayé ẹ̀ ni.
إن الصلاة على النبي محمد.
Ilẹ̀ sàlátà. Mo rò pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ ni.
تصل الفؤاد بخالق الأكوان.
Bẹ́ẹ̀ ni. Hadiyu nàbí yìí lẹ pè mí sí.
هدي النبي.
Tí a gbé kalẹ̀ nínú àtọ́ iná Welfare Islamic Foundation.
Iná àtẹ́yìn. Foundation.
Kí ni ń jẹ́ welfare?
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kì í ṣe welfare, ó ti tíìkì jù báwọn.
Ó ti le jù.
Ẹ mọ̀ sèǹbó tó bá le mọ́.
Ẹ ti mú káká bá wọn.
وبهذه
Bẹ́ẹ̀ni rẹ bá yí jùlọ fà kù díẹ̀. Ah.
بين الأنام تحدثوا.
Bàbá.
هدي النبي.
Sàádàtul insani. Kápẹ́lẹ́ wà nínú àwọn tá a sòrí rẹ̀ yòó má nàbì kí n gbọ́.
Sallallahu alaihi wasallam.
Torí mi tí ń sọ̀rọ̀ yìí, olóríire ni mí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà kọ́.
Olóríire lèmi náà.
Ah. Iná àti iná.
Iná àtẹ́yìnà.
Sheikh iná àti iná jọkọ́.
Iná àtẹ́yìnà.
Tó lè ń sá. Ká lè bá a sóríire papọ̀ tó lọ́dọ̀ mi ń rojọ́.
Bẹ́ẹ̀ni.
Asalatu asalamu alayka. Asalamu alayka. Asalamu alayka ya sayyidi ya Rasulallah.
السلام عليك.
Ẹ sọ bẹ́ẹ̀.
السلام عليك.
Ẹ wí.
السلام عليك يا سيدي
Ya Rasulallah.
Assalamu alayka.
Ẹdùnú sànábì, ẹdùnú sànábì.
Alayka.
Ẹdùnú sànábì.
Assalamu alayka ya sayyidi ya Rasulallah.
Ẹ tó.
Taibata musra.
Ẹ̀rí náà tí náà ni.
Umran Hashimi.
Yí Muhammad.
Assalamu alayka.
Ẹ bá sọ bẹ́ẹ̀.
Assalamu alayka.
Ẹ kí ànábì.
Assalamu alayka ya sayyidi ya Rasulallah.
Ẹ máa kí ànábì.
فيها كنافها.
Ẹ bá kí.
ثم شل حجاجنا ومحمد. السلام عليك.
Bó ṣe ẹsẹ̀ mi kálá yìí lọ.
السلام عليك. السلام عليك يا سيدي يا رسول الله.
Rasul.
لا لا النبي النبي.
Rasulallah.
النبي.
Rasulallah.
لا النبي محمد النبي محمد النبي محمد.
Yalla. Mustafa ya Mustafa Sayyidi.
سيدي على يا نور نور الهدى هدى هدى.
Allahu Akbar, jókòó.
هدى.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ nu.
وبهذه بين الأنام تحدثوا.
Àmọ́ kọ́.
Àmọ́ kó.
النبي سعادة الإنسان.
Ọkùnrin ọlọ́wọ́ síbí.
Ọlọ́wọ́ síbí.
إن الصلاة على النبي محمد.
Alájì yìí náà tó iná. Wọ́n fi ẹ̀jẹ̀ fi sókọ yín.
Bẹ́ẹ̀ni.
Wọn yìí sábà fi sí ẹ̀jọ̀ kó.
Wọ́n ní ẹ jókòó.
Wọ́n sábà fẹ́ fi sí foundation Islam.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́jú sí mi kí ni jẹ́ wẹ́fíà ẹ bá mọ́tò ọmọ wọ̀nyẹn.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Bóò làwọn opó ò ṣe ní ṣẹ̀sín.
Ṣẹ̀sín.
Bóò lọmọ òrukàn ò ṣe ní ya wèrè.
Ya wèrè.
Ẹ gbọ́ dáadáa, bóò láláàárẹ̀ ò ṣe ní ṣègbé.
Ṣègbè.
Tálíkà tí ò ní bóò là á ṣe ronú kàn án.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń tẹ́yìn fẹ́ ṣe nu? Ọlọ́run ní padà lẹ́yìn yìí.
Àmín.
Wọ́n fi ẹ̀gbọ́ ètò lórí àwọn anímọ̀ní tó tí ò lálàáfíà tó tí ò gbádùn tó Tọkọ rẹ̀ ti kú.
Tí ò gbádùn tó.
Ẹlòmíín wà ní ó ṣẹ̀ wọlé ọkọ kọ̀pọ̀ ọdún 2 lọkọ rẹ̀ kú.
Ló kù.
Àtàwọn òkú ayé, òkú mọ̀rátà.
Bẹ́ẹ̀ni. Òkú ní grade.
Òkú tí ń gbáyé tó nídìí owó tó pọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lówó tí ó kárí ẹ̀ tí ó ṣẹ́kù.
Amina.
Àtẹ̀yìn kọ́mítì tẹ̀ jọ ń ṣe é.
Bẹ́ẹ̀ni.
Jẹ́mẹ́ ní náà.
Naam.
Àti yàrá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ń tóni wẹ́lfíà àgbà.
Bẹ́ẹ̀ni.
Tí ń ṣètò gbogbo wa.
Gbogbo ayé.
Ntọ́wò ṣe é rà Ọlọ́run fún wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ta lórí àtẹ. Akẹ́wọ̀n àfa wa, bàbá àfa àgbà.
Rahimahullah.
Bàbá alájí àgbà. Bàbá oníwàásí àgbáyé. Kátó-gbé látòkè lọ, bàbá Sheikh Adam.
Adam.
Lórí àwọn àfa wọn, lórí khalifa wọn, bàbá alájí àgbà tòní, bàbá oníwàásí àgbáyé tòní, gbogbo zùmùrà ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé débi tí ń lọ, Ọlọ́run bá ṣàánú gbogbo wọn.
Àmín.
Àwọn tí ò sí láyé, Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Mo kí bàbá wa ní Ìjàgbó.
Ìjàgbó.
Àlẹ́ Adabi, wọ́n tún kó jẹ̀mọ́ wa.
Wọ́n tún kún wa.
Mo kí ìmáàmù lé wa.
Naam.
Ìmáàmù Jẹ́ntù.
Jẹ́ntù.
Banga ẹ jókòó.
Banga wọ́n ní ẹ jókòó.
Mo kí mísánná wa Adabi yìí.
Naam.
Ẹ jókòó.
Wọ́n ní ẹ jókòó.
Ṣé o bàtà rà ṣàlàyé mi fún.
Ṣàlàyé mi fún.
Mo kí bàbá gbogbo wa.
Bàbá gbogbo wa.
Lídà.
Lídà.
Àwọn salihin. Mo kí Bàbá ń lé ọba nù.
Bàbá kí yín. Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn bá ẹjọ́ bàbá ń lé ọba, ilé ìwé ni tí wàá ṣe bàbá.
Àbí.
Àbí ṣé ń gbà ni. Mo kí bàbá wa àgbà, bàbá eléré.
Eléré.
Bàbá wọn lọ̀rẹ́ bàbá wa Lájí àgbà.
Allah.
Bàbá tó bí yẹn gangan.
Sallu alayhi wa sallimu wa takallamu.
Mo káwọn afọwọ́ alálùkùránì.
Al-Qur'an.
Mo kí àwọn àdàbí yìí àti àwa Sheikh Ina Àtẹ̀yìnà.
Iná àtẹ̀yìnà.
Welfare Islamic Foundation mo kí yín.
Bàbá kí yín.
Mo kí Sheikh Daud.
Daud.
Olóòlà.
Olóòlà.
Mo kí bàbá Iná Àtẹ̀yìnà.
Bàbá iná àtẹ̀yìnà.
Mo kí ìyá Iná Àtẹ̀yìnà. Sheikh Muhyiddin mo kí yín, Mukadam ọ̀gá gbogbo yín mo kí ọjọ́ lọ, mo kẹ́yìn ìyá wa.
Inna salata.
Mo kí bàbá ìyá mi.
Ala nabi wa alihi.
Ń wá halẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olówó àwọn màmí kò lè mọ́ mọ́.
Ah ah.
Mo ní yàrá wo lẹ́ẹ̀ gbà sí mọ́lẹ̀ alápẹ̀.
Hammi wal ahzani.
Gbàgbé ẹ̀ má halẹ̀ mọ́ mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Litardi
Bẹ́ẹ̀ni.
hammi wal
Àfọwọ́ láti ìlú Ìlọrin. Mo kí gbogbo wa. Mo kí àfọwọ́ nísàlẹ̀ adé.
Bàbá kí gbogbo wa. Nísàlẹ̀ adé.
Ala nabi.
Àgbáyé.
Àgbáyé.
Àṣẹ lápọn báyẹn. Mo lọ rí.
Sábàbọ̀ litardi.
Ẹ̀yin ìyá wa ní náà. Ẹ dá mi lóhùn.
Náà.
Ẹ dá mi lóhùn. Kí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ gan tí ẹ mọ̀ lónìí.
Náà.
Ẹ mọ̀. Amradul umma. Àwọn àárẹ̀ wo gan-an ní ń ṣèjọ wa yìí?
Ní ṣèjọ wa yìí.
Tí ò fi tòrò.
Tí Tí ò fi tòrò.
Lábísí.
A'anakumullah.
A'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ee.
بسم الله الرحمن الرحيم.
Sún wájú díẹ̀ sí ọ̀yà má bọ̀.
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
Wọ́n máa Wọ́n máa hùn.
وما هم بمؤمنين.
Ẹ̀hán.
يخادعون الله والذين آمنوا.
Mbọ́kọ̀lọ́ fi kùlùbí ni o. Ọ̀yà.
وما يخدعون إلا أنفسهم.
Ń bẹ́ẹ̀ náà tá àjọ ń kírun ẹ̀ kọjú síbí.
Tájọ́ ń kírun.
Àjọ ń gbàwẹ̀ wa ma hum bi mu'minin.
Àjọ ń gbààwẹ̀. Náà.
Wọ́n sì ṣe mùmíní ẹ̀kọ́ síbẹ̀ yín yá wa. Ẹ máa rí ẹ mọ́sálásí ni wọ́n sí lọ́dọ̀ Ọlọ́run.
Wò sí lọ́dọ̀ Ọlọ́run.
Ah, àfa mínísítà sẹ́nitọ̀ náà wọlé o. Àwọn fúrúgbìn.
وما هم بمؤمنين.
Alájí náà àti iná.
Náà.
Wọ́n lè ń wọ́n ẹ bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe mùmíní.
Wọ́n ṣe mùmíní.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀.
يخادعون الله.
Wọ́n mọ̀ láwọn ń tan Ọlọ́run, a gbọ́dọ̀ tún pé wọ́n ń tan Ọlọ́run.
Ah, ah.
Ẹnìkan ò tó bẹ́ẹ̀ kó tan Ọlọ́run.
Kò tó bẹ́ẹ̀.
والذين آمنوا.
Síbẹ̀ ni tí ò mọ̀ ni là á máa tàn. Tan Ọlọ́run ò mọ̀. Wọ́n máa sọ lẹ́mìí wọn pé àwọn ń tan Ọlọ́run.
Àwọn ń tan Ọlọ́run.
والذين آمنوا.
Wọ́n sì máa tàn àtẹ́jọ́ ń pàdé mọ́sálásí.
Bẹ́ẹ̀ ni.
وما يخدعون إلا أنفسهم.
Wọn ò tán nìkan kan, ara wọn ni wọ́n ń tàn.
وما يشعرون.
Wọn ò fura pé lórí ibú làwọn ni.
Bẹ́ẹ̀ ni.
في قلوبهم مرض.
Bí tí ń bọ̀ nù. Ọlọ́run lẹ́ ń wọ́n ẹ bẹ́ẹ̀ bí èèyàn ni.
Náà.
Wọn ò gba abẹ́rẹ́ ni. Àwọn àárẹ̀ kan bẹ tí ò ní ìdí abẹ́rẹ́ sì gbọ́ lónìí. Ó sì pààyàn ju àárẹ̀ tí yẹn ń gba abẹ́rẹ́ sí lọ.
Allah.
فزادهم الله مرضا.
Àárẹ̀ Nu'man bin Albashir qal sami'tu Rasulallahi Yaqul aw qal ala inna fil jasadi mudgatan idha salahat salaha al jasadu kullu wa idha fasadat fasada
Sallallahu alayhi wa sallam.
فسد الجسد كله.
Ànábì ló sọ bẹ́ẹ̀ o.
صلى الله عليه وسلم.
Jàmáà ní náà.
Naam.
Bólẹ̀ mọ̀tá àárẹ̀ ń gbé lára wa.
Boni ní ń gbé.
Ọkàn làárẹ̀ ń gbé.
Ọkàn ní ń gbé.
Oníbàṣẹ ẹran kan ń bẹ lára wa, tó bá ti dá gbogbo ara ló dáa.
Gbogbo ara ló dáa.
Tó bá ilé bàjẹ́, gbogbo ara bàjẹ́ látòrí dẹ́sẹ̀, kódà ayé ń tàn ti bàjẹ́.
Gbogbo ara bàjẹ́. Bẹ́ẹ̀ ni.
في قلوبهم.
Ọdún ọ̀la òun náà ọkàn ni.
Ọkàn ní.
Àwọn èèyàn láàárẹ̀ lọ́kàn tó pọ̀.
Tó pọ̀.
Kò sì sí hospital tí a máa admit irú wọn sí, aláàárẹ̀ sì ni wọ́n.
Kò nílé ìwòsàn.
Bàbá, hospital wọn náà ti ń tọ́jú àárẹ̀ kìíta?
Kìí ro.
Wọ́ọ̀dù wo là á gbà sí? Ẹ dáhùn.
Náà.
Bẹ́sẹ̀ bá dóyàn sọ ní wọ́ọ̀dù àbí òní?
Ó ní.
Wọ́ọ̀dù onígbéraga bó ló wà?
Ibo ló wà?
في قلوبهم مرض فزادهم الله مرضا.
Ọlọ́run ní àárẹ̀ ń bẹ lọ́kàn àwọn ẹ̀mẹ́pàá ẹ̀wọ̀n ẹ bá ń chẹ́kì ọmọ mi, ẹ dákun, ọmọ àlìjẹ́ náà wọ́n sórí ìdí kalẹ̀.
Àmín.
Ẹ fàgbàlagbà sáàrin wọn.
في قلوبهم مرض.
Ìmáàmù kí ló kọ àfà yìí tá a mọ̀ rí níbí yìí, Adélọ́dún.
Adélọ́dún.
Bolo wà?
فزادهم الله مرضا.
Right, limada ó yẹ pé nọ́mbà rẹ̀ kó bá mi níbí nísìn.
ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Èyàn mẹ́ta máa pé pọ̀. Ẹ bá yóò bá ànábì òní ṣòfò.
Sallallahu alayhi wa sallam.
Kódà ọwọ́ tó ọ̀nà ọ̀ níbi sórí ibúláyè rẹ̀.
في قلوبهم مرض.
Iná àtọ́ iná Welfare Islamic Foundation.
فزادهم الله مرضا.
Tí Sheikh.
Al-Adabi tí wọ́n gbé kalẹ̀.
Tá gbé kalẹ̀.
Pẹ̀lú àwọn sọ̀ǹgbè.
Sọ́ngbè.
Bẹ́ẹ̀ bá ti ń pa ìwé ẹ̀fẹ́ kí n kánú. Torí wọn náà mọ̀rú àárẹ̀ tí ń ṣe ọ́, òní lọ́ọ́ mọ̀, àmọ́ kò ọ̀ ní lọ hospital.
Bẹ́ẹ̀ni.
Dókítà kan yẹn tọ́jú rẹ̀. Àárẹ̀ sì ni.
Àárẹ̀ sì ni.
Jẹ̀mọ́.
Náà.
Sẹ́yìn kọ́kàn mẹ́ta ní bẹ.
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Qalbun sahihun. Ẹ gbọ́. Wa qalbun maridun. Wa qalbun mayyit.
Allah.
Mẹ́ta náà lọ́kàn.
Mẹ́ta ni.
Ọkàn kan bẹ ó lálàáfíà.
Ó lálàáfíà.
Bí ọkàn tèmi mọ́ tiẹ̀ o. Tọrọ kan tèmi lálàáfíà.
Ó lálàáfíà.
Ẹni kejì ó lálàáfíà, èmi ò rórí ibú sí yẹn rí.
Ọlọ́run jẹ́ arẹ́ mi yín ló pẹ́.
Ẹnìkan wò mí ó ní ẹ̀ tí ẹ̀jọ́ pẹ̀ ń dàgbà. Mo nígbà tí ìròyìn tí ò da sọ́kàn. Oògùn kan ò kápá tí mò ń ṣe yẹn, ẹ̀yìn ló lo oògùn kó fi máa yọ̀ǹgì sí i.
Bẹ́ẹ̀ni.
Orí ibú lọ kókó lọ́kàn ni. Bàbá kí ògbó tán yìí ni kò gbó mọ́. Bàbá ẹ̀ gbó.
Ọkàn ló dà.
Ẹ gbọ́, àwọn méjèèjì jẹ́ jòkó yìí. Wọ́n parí ní Mahad 81 82.
Allah.
Ṣé wọ́n ti bí wọ àgùnbánirọ̀? Tọ́ni à ń lọ mítìnì àwọn àdàbí àtàlẹ́gbẹ́ rẹ̀ àgbà ọ wọlé ni.
Ọlọ́run jẹ́ arẹ́ mi yín ló pẹ́.
Ọlọ́run lọ pàdé àwọn àfáà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n mu omi nígbà tó mi ń sun blabla.
Tí ń sun.
Tálà jẹ́ àgbà ń bọ́ sọ́ọ́lẹ̀ tí ogun kan ń lọ déédéé. Ẹ jẹ́ jẹ́ àmà síwájú. Akínyìn ẹ̀yin bàbá tẹ̀ ní káwọn yìí ẹ̀ tún jòkó tá à ń jòkó tí a ẹ kú wájú.
Ẹ kú wájú.
Bó o lọ wí.
في قلوبهم مرض.
Ṣé láti kọ́ ni?
فزادهم الله مرضا.
Sábìkì al-Khalifa.
ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Lára tá a ṣe gbé kalẹ̀.
Náà.
Lára àwọn Council of Elders nínú àdàbí, nínú àwọn àdàbí yànú.
Àwọn àdàbí yànà.
Ó lọ́dún tá a fi gé e.
Bẹ́ẹ̀ni.
Ó lọ́dún tá a fi gé e.
Ó lọ́dún.
Ìwọ tó jáde tó tí ì pé 30 years ọ̀ tí ìwọ náà àwọn elders. Àwọn tó ti wọ ní ọjọ́ kò yìí.
Anájòkó yìí.
Bẹ́ẹ̀ nàkàì bó o lọ wí.
في قلوبهم مرض فزادهم.
Mo wá ń sọ ní meeting iná tí ní elder ni Council of Elders ni wọ́n.
Bẹ́ẹ̀ni, aṣáájú ni wọ́n.
Mo lọ́nu wọn máa jòkó ráǹdì báyìí níwájú. Àlẹ́ ẹnìkankan ṣùgbọ́n àìfàgbàfẹ́ nìkan kò jáyé ogún.
Kò jáyé ogún.
Àgbà ń bọ̀ wá kàn ẹ́ òwe.
Bó dọ̀la.
Bẹ́ẹ̀ ni bàbá gbogbo ètò ọlọ́ọ̀jẹ̀ rí tòkí tó lọ bọ́lọ̀.
Àmín.
Tẹ́mi ogun tààrà.
Àmín.
وإذا قيل لهم لا تفسدوا في الأرض.
Jẹ́mọ́ ẹni náà.
Náà.
Èmi ni àárẹ̀ àkọ́kọ́ tí ń bẹ lọ́kàn tí ó sì lábẹ́rẹ́.
Tí ó sì lábẹ́rẹ́.
Sẹ́kẹ́ mísọ̀nà gan dìde fún wọn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ní ń bẹ lẹ́yìn ní fi ń jí àléèbá. Àwa àléèbá mísọ́nà ni.
Allah.
Àbí? Àwa aláàbá dúnpò.
Bẹ́ẹ̀ni.
Babalájẹ ta ni ó wàá kojú wa?
Kò sí ń tàn.
Kálukú ó bìlà ní pé ẹjọ́ máa jẹ nǹkan rẹ lọ.
Ṣéèkù.
Ìgbà tí ìwà yanjú pé òun jẹ gbogbo akẹgbẹ́ mi náà ò jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹni abá ti yàn sípò àti fi sáàyè àgbànú.
Allah.
Ọlọ́run ṣebi kan ọjọ́wájú ọdún fẹ́ jẹ́yìn ọ̀rá ń dàbọ̀ tùnú.
Ah ah.
Ọ̀fẹ́ tọ̀nù lórí ìtànù.
Yóò wá di zero.
Máa jẹ́wájú lọ wọ́n tó lọ fẹ́ jẹ ẹ̀yìn ọkàn yìí tọ̀nù ni.
Bẹ́ẹ̀ni.
Ọjẹ́ yín nu.
Ó dòdò.
Ọjà ilẹ̀ yín nu. Now.
في قلوبهم مرض.
Ọ̀rọ̀ yìí náà tí ní ọmọ yà yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé ṣé Lukman tó fi rí báyìí?
Wọ́n fi rí báyìí.
Gbogbo lòwò ló jókòó òun.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń torí ṣe pẹ̀lú hard labour. Ha! Ìran yín ò ní tú.
Àmín.
Ẹ sọ̀lẹ́ ní ìran yín pàápàá.
Ẹ sọ̀lẹ̀.
Náà ti ní gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Bí ẹni fẹ́ ta kí wọn bí dájú rà.
Bẹ́ẹ̀ni.
Owó masínì. Bàtà. Mọ bí dájú ń ta.
Bẹ́ẹ̀ni.
Lọ Sàwọ́dí ọlọ́fẹ́ ra kankan báyìí nígbà tí náà mú ọ débẹ̀.
Wọ́n mú yín débẹ̀.
Èmi ò rí Yorùbá tó máa kọ̀rọ̀kọ̀rọ̀ bí iná àti iná rí.
Ah, ah, wọ́n mọ̀ lójú ń lu lọ.
Jama Ibrahim Muhyiddin tí bá ti dé Maka, ẹni tí èmi jẹ́ wọn sinmi bó lẹ́ wà, wọ́n ní mo ti débi tí n fi kú òní Maka, ẹ débi ẹ ń lọ.
Àmín.
Bàbá iná àti iná hadiyu nabi tòní ẹja tírìtì ọkàn.
Bẹ́ẹ̀ ni, ọkàn.
Òru ibú tó ń ṣeun, ẹnìkan ò sí ọ, ìwọ ló ń ṣe ra rẹ.
Ìwọ ló ń ṣe rẹ.
Ọkàn rẹ ló ń sórí ibú lọ fi sórí ibú.
Yóò dáa.
Algafula àwọn kan náà, àárẹ̀ tí ò lóògùn, tí ò lábẹ́rẹ́.
Náà.
Kí ló kọ àfáwọn láti lọrin? Abdulrahim Ibrahim tó Mo rò pé ní Abdulrahim ní àwọn wá sí àgbáyé ní ká máa dẹ́ pẹ̀lú kù ẹ jòkó.
Ibrahim. Wọ́n ní ẹ jókòó.
أيها الشاكي.
Ẹ tẹ wọ́n bẹ ní náà.
وما بك
Ẹ kí ni wọ́n ń pè ní afọ́nufọ́ra? Tí bẹ́ẹ̀ ni, kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Náà.
Ẹni kí ni?
Kí ni?
Ẹni tí ò ronú ọ̀la.
Ọ̀la.
Tí ò wá ibi tó ń ti ń bọ̀rọ̀ bọ̀.
Títí ń bọ̀.
Ó ní àpọ̀dà. Iná tẹ́ni ọ̀sẹ̀ ní lójú àánú. Ẹni tí ò he owó ńlẹ̀ẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
From fire to fry pan. Iná tẹ́ni ò he owó ńlẹ̀ẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbẹ̀gàn bẹ́ẹ̀ tí ẹ fẹ́ jí owó iná tẹ́ni lọ́nà Kútọ́nù. Àwọn tó wà ní bọ́dà fẹ́ gbowó.
Ẹ fẹ́ gbowó.
Wọ́n kẹ̀ká ṣòkòtò ẹsẹ̀ kan ni. Ó bá fi slippers sápò, ó fi kíní kan kọrùn. Wọ́n ń dá sọ̀ lọ.
Ah, ah.
Ẹ mọ̀gbọ́n èèyàn o. Àná ẹ̀ ń fi lé ilẹ̀ kò lè lówó lọ. Bó ṣe lọ.
أيها الشاكي.
Owó sì ń bẹ lára.
Ní owó pìtìpìtì.
وما بك داء كن جميلا ترى الوجود جميلا.
Wàlàdí kẹsẹ̀ kejì rẹ̀ ọ̀nà tí.
والذي نفسه بغير جمال لا يرى في الوجود شيئا جميلا.
Lẹ́yìn rẹ̀. Ó ní wọ́n tó ń ké tọ́ láyè rẹ̀ burú.
Tọ́ ló burú.
ما بك داء.
Ẹnìkan ò sí ọ.
Ẹnìkan ò sí ọ.
كن جميلا.
Lọ níwà.
Lọ níwà.
ترى الوجود جميلا.
Tó bá níwà, gbogbo nǹkan ni yóò dáa fún ọ.
Tọ́ níwà. Yóò dáa fún ọ.
Awúsọ mọ ṣàánú rẹ.
Bẹ́ẹ̀ni.
Tápò ṣàánú rẹ, Ibo ṣàánú rẹ, Lárúbáwá ṣàánú rẹ, sáà ti níwà.
Sáti níwà.
Ìwọ lọ dáa ná, bọ́ bá ti dàgbà yín ni yóò dáa fún ọ.
Bẹ́ẹ̀ni.
كن
Ẹ dákẹ́, oríire yín àti iná yẹn ti kó lọ́wọ́ Yorùbá nìkan.
Bẹ́ẹ̀ni. Haúsá ń jẹ. Ibo ń jẹ.
Ó ti kú òní tọ̀fà, tèmi gán ti kú òní tọ̀fà nìkan.
Ọlọ́njẹ́ arẹ́mi yín ló pẹ́.
كن جميلا.
Èmi lọ jẹ́ tọ́ ọlọ́ọ̀ni níwà, oríire ó burú kẹ́yìn.
ترى الوجود جميلا.
Mo sọ yọ́nsìn ní à bàbá mi ti dé.
Bàbá dé.
Ṣé mo wá tún ẹ bí ni? Ọ̀wọ́ ntọ́lọ̀ ń sọ mí dà láyé nù ni.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí tí wò ní nìyẹn. Ọwọ́ aláyé òye ọ, ta ló yẹrí tìǹù tiẹ̀ dùn?
Tínú rẹ dùn rí.
Bọ́ọ̀sì máa lọ wa.
Bẹ́ẹ̀ni.
Ìwọ fọ́rí burúkú yìí, inú rẹ̀ dùn.
Kì í dùn.
والذي
Mo máa ń sọ lẹ́yìn náà àti náà, lẹ́yìn ṣéèkì náà àti náà.
Bẹ́ẹ̀ni.
Mo ní ìgbà nǹkan tí lọ wọn rí.
Bẹ́ẹ̀ni.
Mo ní ti sọnù.
Ẹ ti sọ.
Kò sí bó ṣe lè wo ayé náà àti náà gbàgbé ẹ̀ tó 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 tán náà nù.
Ó tán nù.
Bàbá mi ó ti tán náà nù.
Bàbá mi ó ti tán.
Bọ́ọ̀nù wọn dàgbà dé. Gbogbo ìlú ọmọ ńlá ọkọ̀ ọmọ lórí lẹ́yìn. Sọ́dọ̀ bọ́ọ̀lù ńlá tiẹ̀ mọ́ ọ́nà ta. Bẹ́ẹ̀ ni ẹni tí bá ti ń fẹ́ bàbá ti ń fẹ́ nu. Ah, bàbá gbogbo wa nu. Bàbó.
Bàbó.
والذي نفسه بغير جمال.
Ẹ má yà afọnufọ́ra ẹni lọ́nà wo.
Náà.
Ẹ tí ì tọ́ ọmọ yàn, ẹ má jẹ pápá tẹ́jù.
Allah.
Afọnufọ́ra ní ọkàn rẹ ò mọ̀ pọ́nmọ́ rẹ ò tí ì yàn.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo ní láti ní bẹ́ẹ̀ sí ní agbádá ẹ̀wọ́n ọdún tó ti ní lárí.
Wàláì.
Kódà ó yà mí lọ́kọ̀ mo bá gbádá lọ́rùn wọn lónìí.
Wàláì.
Ah, mo ní sọ́mọ̀ ní funfun lónìí.
والذي نفسه بغير جمال.
Wọ́n kọ́ ànábì jáde.
Iná àti náà wò pé á níwàá sọ̀nà 250,000 ó ti sàn dájú owó èrò Mẹ́kà.
Bẹ́ẹ̀ni.
Lédè mi ni ìran Ìgbò tí Ìgbò bá ń wọ níkà ó jù wọ́tọ́ ọkọ̀ pẹ̀tẹ́sì lọ.
Bẹ́ẹ̀ni. Kì í ṣe ẹgbẹ́ rẹ̀.
Ìwọ ọ̀fọ́rí afọ́nufọ́ra ẹ̀ ọ̀rọ̀ onúpọ̀ ọmọ rẹ̀ ò tí ì yàn ọ̀ ń pẹ̀gàn ẹlẹ́gàn ọ̀ ń ba tẹnìkan jẹ́ ó ti dúró dọmọ tiẹ̀ náà lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ó ti dóde.
لا يرى في
Màmá tóbi níwà, bàbá yín náà níwà.
الوجود شيئا جميلا.
Jọ̀mọ́ ní kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Náà.
Kí látùlẹ̀ iman.
Allah.
Àrùn tí máa gbé ọkàn.
Náà.
Ìnígbàgbọ́ èèyàn tó bá ti lè fúyẹ́.
Tó fúyẹ́.
Ntí ò tó nǹkan ni ó bà tiẹ̀ jẹ́.
Allah.
Sálójì náà àti náà òrírí ni. Ìmánì lè gbé.
Imani.
إذا الإيمان ضاع فلا أمان.
Èyí ní ń bá sọ̀rọ̀ yìí. Ìmánì náà fi gbé.
Imani.
ولا دنيا.
Iná àti iná a sílẹ̀ ilé odò yìí káyé rí ni.
Ah ah.
لمن لم يحيي دينا.
Ẹ̀yin yàrá ní náà.
Náà.
Ṣé ẹ fẹ́ sáré ọkàn?
Náà.
Ẹ dá mi lóhùn. Ẹ lọ kó sínú onígbàgbọ́.
Inú nígbàgbọ́.
Kò sí tí wọn sọ tán, wọn ló tán fọ́tà yín rí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Náà.
Njọ́ tẹ̀ lé wọ̀fà tẹ̀ lé lọ gbogbo òlu tẹ̀sán káàkiri.
Gbogbo ìlú. Náà.
Pé á ń gbọ́dọ̀ fẹ̀gbẹ́ kanlẹ̀ bóun ní ṣe tá mú padà. Ẹgbẹ́ mi ò gbọ́dọ̀ kanlẹ̀. Ṣé wọ́n nígbàgbọ́?
Ọ nígbàgbọ́.
Ọ ní nǹkan mẹ́rin kan sọnù. Ọwọ́ á ní fúnpá tó ga. Ọ ní jèrè yòókù mọ́.
Ah ah. Mẹ́ta yòókù.
Faramọ́ mẹ́ta ọ padà nàró tó bá yá.
Allah yóò di mẹ́rin, yóò di márùn padà.
Ẹ gbọ́ mi yé?
Náà.
Wàá mò ń lè kó lánàá. Òṣogbo ń bẹ̀ ní mọ́tò mi kan ti yọwọ́. Wọ́n ní ra nǹkan 5 million sí. Mo ní ẹ bá ń gbé mi kódà tí ẹ ronú pa. Mo ní eléyìí ọ̀dẹ jẹ́ mùsíbà fún mi. Kéèyàn wá torí ìyẹn o.
Ah.
Kọ́ ní yé kọ́ wá ṣubú. Bó lọ́ọ́ ti gùn yókù tí mo gbé wáyé.
Allah.
Ṣé o tún kù mbẹ ni?
Ó kún bẹ́ẹ̀.
إذا الإيمان ضاع فلا
Dọ́tà rà tó pọ̀ ẹ láwa ayé mọ́yà. Tó bá sì kan nínú ẹ̀ ń gùn ká ló dẹ lẹ́sẹ̀ bíi tiẹ̀ nu.
Bẹ́ẹ̀ ni. Sáwà rìn lè kó ni.
Ọwọ́ àpè àṣùwà àṣì àná mú ọmọ sunkún. Nnu. Bó ní ti pààyè tí fèrè ẹ́ńjìnì ọkọ̀ mi.
Mm-mm. Níbo?
Ìnígbàgbọ́ wá dé ńjọ́ náà. Ńjọ́ tó lọ́n fi yín báyìí ẹ wá dì mọ̀ pé rárá sẹ́ níbi tí ń lọ.
Rárá, rárá. Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ ní ìnígbàgbọ́ jẹ̀ mọ́.
Ẹ jẹ́ á nígbàgbọ́ o.
N tó bá ọ kò pọ̀ jù. Ọ̀rọ̀ wo sẹ̀mú ọ̀rẹ́ rà ló ń sunkún. Ọ̀ ní ìmọ̀ọ́nì.
Ọ̀ nígbàgbọ́.
Ọlọ́run tó fún wọn sẹ̀mú kò ní fún wọn lẹ́ran tó bá yá.
Àbí?
Ìyẹn kó lẹ́ran àti sẹ̀mú tí ò lẹ́nu tí ò fi jẹ.
Tí ó fi jẹ́.
Ọ̀rọ̀nù ẹ̀yìn o. Iléyá dé ọlọ́run owó pẹ̀ràn lọ ronú sí. Ìyẹn kó sun àgbò mọ́lẹ̀ tí ò ní pa léyà láyé.
Bẹ́ẹ̀ ni.
Ìkájú kan lọ.
Ó jura wọn lọ o.
Jẹ́mọ́ ẹ̀tún ní kíni?
Náà.
Wàkílátù ní yakin. Àmàdájú èèyàn kó kéré.
Kó kéré.
Jẹ́mọ́ ẹ̀ ní kíni jẹ́ àmàdájú?
Náà.
Ẹni tó ga ta ló ní ó ga?
Allah.
Ẹni tí ò tí ì ga ńkọ́?
Allah.
Ẹni olówó ńkọ́?
Allah.
Ẹni tí ò tí ì ní ńkọ́?
Allah.
Tó o bá dọ́lọ̀ mọ́ ọ ní rí mùsíbà Ọlọ́run tó ṣe lọ́mọ rí.
Lọ́ọ́ máa rí.
Ẹ lámọ̀dájú Ọlọ́run. Àárẹ̀ ń sọkàn rẹ kò sí lábẹ́rẹ́. Ó ti invite kúskúrè sí ọkàn rẹ.
Sí ọkàn ẹ.
Ọ̀wá ń dààmú. Ọ̀ ń ṣe ròyìnròyìn nípa Ọlọ́run. Òun náà ló faṣọ kọ́ bàbá o. Òun ló faṣọ kọ́ ńgbà tó tò dédé o.
Ẹ fún ara rẹ̀.
Yóò wá sùn lálẹ́ ó paná ló bá tún lásọ. Yéè wọ́n tún dé o kú dé o.
Kú dé o.
Lásọ tó bọ́ lẹ́ngbà tó tò dé wèrè dé.
Aṣọ rẹ.
Aṣọ rẹ. Lẹ́yìn tí ń sàlá tó rásọ lọ́ọ̀kan. Ọ̀làmọ̀dájú Ọlọ́run ó rí aáyán funfun. Ó ní wọ́n tún dé ayé dé. Aáyán tó gbanú èlùbọ́ kọjá.
Èlùbọ́ ọlá fún.
Kò séèyàn kò sááyán funfun ibi tó gbà ló funfun.
والذي نفسه بغير جمال.
Ẹ̀ tún dá mi lóhùn.
Náà.
Wàkílátù lè hìmọ̀. Lára àárẹ̀ ọkàn ní ìjẹ́ èèyàn kó má sí lọ́kàn rẹ̀.
Kó má sí lọ́kàn Fẹ́ jẹ́yàn.
Kó má ronú pọ̀ fẹ́ jẹ́ èèyàn. Ẹni ta ni máa ṣe báwọn?
Náà.
Mo lẹ́gbọ̀n tí ó fún mi. Mo lábúrò tí ó fún mi.
Tí ó fún mi, mo láǹtí.
Mo lọ́gàá tí ó fún mi. Níjọ́ tó náà bá pa nǹkan tí ń fún ọ, ọ̀ ní sí láyé mọ́.
Allah.
Àbíjọ́ tó náà bá ní sòrò. Tọ́lọ́kọ́bọ̀ tẹ́ bá ń gbà lọ ẹni tí ń fún yẹn fi jó nǹkan.
Ẹ fi jó nǹkan o.
Òun náà lè fẹ́ rí njọ́ mi kẹ́yìn bá wó lulẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lẹ́mìí pé ẹ fẹ́ dé èèyàn. Ó lè mọ̀ wá ń pa àmọ́ àníkọ́ mọ̀ mi ó yàn. Ó wò lọ́ọ́ fi tọ́mọ tí èèyàn.
Tí èèyàn.
Ní ọjọ́ orí lọ́tí náà tọmọ mọ́. Pé yóò wá yàn. Òsì yóò máa bí òsì nílé yín ni.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò gbọ́ o.
Náà.
Wọ́n ń gbọ́.
Kẹ́lẹ́ dèyàn kẹ́ ẹ bá lọ gùsọ. Ẹ mọ tójú yín rí. Ẹ wò olùtẹ̀yìn tẹ kí lẹ wá lọ mú lágége. Ìjẹyàn kẹ́ ẹ wá lọ.
Ìjẹyàn ni.
Lẹ́gbàá tí ẹ kúrò ní láńlù kí lẹ́yìn náà wá kí lèmi náà wá ká tí ń jòkó kalẹ̀ kí n má ganu òsì.
والذي نفسه بغير جمال.
Himma ẹ kọjú síbí.
Náà.
Ẹ̀yin tẹ́ ẹ jóbi ẹni náà.
Náà.
Ẹ má tètè súnlẹ̀ kọ́ ẹ máa jẹ́ ń jẹ ọmọ ọmọ yín ọ̀dọ́kọ ọ̀dọ́kọ tí ń gbóúnjẹ wálé.
Gbóúnjẹ wálé.
Ọ̀dọ́kọ.
Ah.
Ọmọ yẹn tó ra fóònù lówó iyebíye fún ọkọ máa lọ́kọ̀. Ọmọ tí a ti iṣẹ́ kí ni ń ṣe lọ́mọ tí a ti ba tiẹ̀ jẹ́ ọ̀njẹ́njẹ́ dí ọmọ rẹ̀ inú rẹ̀ ń dùn.
Ah.
Kò kàwé kò kọ́ṣẹ́. Ìyá dáàdì mi gbèsè dàgbà tó wọ́n tún wá gbé tírè síwájú ta wọ́n ń ta bíi sáná nǹkan mo ní màmá àti tó jẹ ó lẹ̀ tó jẹ ní tí wọ́n fi tọ́ a ní.
Wọ́n bá fi tó a ní.
Kò dáa kákú kan mọ́ bòwó nígbèrè wa.
Allah.
Ní tí n bá pamọ́ kó pamọ́ tẹ bá tún lè mí ẹ̀ bá nǹkan díẹ̀.
Àgbàlagbà.
Kúlí.
Kúlí.
Gbogbo ọtí wọn kó jẹ náà ní ẹjọkọ yìí bí ìyá bá ti sùn wọn àhẹ mẹ́rin mẹ́rin. Ojoojúmọ́ ni màá dán lóko wò ojoojúmọ́ ni a máa kó aníjì wọn ó kó tí wọ́n fi rántí mi nù.
Allah.
Dákun o adélébọ̀ ọ̀ tí ìbíjú kan lọ́tọ̀ tí níṣẹ́ lọ́mọ ọ̀ ní hímẹ̀ ọ̀ lẹ́mìí pọ̀ fẹ́ déèyàn. Àwọn ọmọ ọlọ́bìnrin kò fẹ́ èèyàn mẹ́rin tó pòrò fún ọ.
Níwọ nìkan.
Níbi ilé àkọ́kù àti wà àtọmọlẹ́yìn wọ́n lè bàì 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 ó dínú báńkà ìwọ̀ lórí iyẹ̀pẹ̀. Wọ́n fẹ́ yẹn lé símẹ́ǹtì wọ́n á pè ẹ́ pa mí èmi àtọmọlẹ́yìn ìwọ kọ́ mòsì tó kò sí.
Bẹ́ẹ̀ni.
Sọ dàwájú kọ́ mọ́ kiri ọ̀sán lọ ni bọ́ọ̀ ṣe ń pa tùpá síwájú ta rẹ ẹ bá ń rà á ẹ̀wọ̀n ìyá àjọ wọn tún máa dín àkàrà lálẹ́.
Bẹ́ẹ̀ni. Allah. Ò fẹ́ jẹ́ bàjẹ́.
Kí ló dé tí mo dé bí ikú yìí ẹ̀fọn láì kan àbí jòkó sí bó lọ wíjẹ.
والذي نفسه بغير جمال.
Ẹni bá yùn bá níbi òní sọ̀fọ̀.
لا يرى في الوجود شيئا جميلا.
Ẹ yùn bá lápá bí ní. Jẹ̀mọ́ ẹni kí tún ni.
نعم.
Wà kílátù síkọ̀ àfikọ̀tì kílátù síkọ̀tì wà yẹnì wà tẹ̀sílìm. Gbogbo ẹ̀dá tí ìbá ti gbà fọlọ́hún.
Gbà fọlọ́hún.
Kò ní gbà fún yàn.
Kò ní gbà fún yàn.
Àárẹ̀ sì ni.
Àárẹ̀ kan ni.
Kí ló dé ta iná àti iná àgbà polówó ni wọ́n kẹ́.
Bẹ́ẹ̀ ni a gbà fún wa.
Sọ wá jọ tiẹ̀ ni. Ṣé owó tí wọ́n ń dì kánú? Ṣé wọ́n lówó ni?
Sọ lówó ni.
Ẹ̀sìn yẹn níran yín náà fi ń pè ọ́ ní dádì. Ọ̀wọ́n nìyẹn.
Ah.
Kí ló dá gbà fúnra wa? Àárẹ̀ ní kéèyàn má gbà fún yẹn o.
Bẹ́ẹ̀ ni àárẹ̀ kan ni.
Njọ́ ta ni ọmọ jẹ́ ta ni ọmọ jẹ́ mísánná ẹ̀yin ò takùn wọn lẹ́yìn. Ẹ wá bá mi pé ṣe asíní ọ̀rẹ́ púpọ̀.
Ẹ wí bẹ́ẹ̀.
Kò bá a nílé kéwù.
Ajúlọ.
Sọ wá dín in kù. Bàtà adéwọ̀sẹ̀ nàró fún yín. Kápẹ́lẹ́ ti máa fà á ní yóò Nàìjíríà máa bọ̀. Àjọ dún ni èmi ló já mọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Yóò bá rí ojú òkú yóò tún máa ṣẹ́jú pé mọ́tì kábàárà mọ́tì dè tán.
Má dìde. Àákan lábùkù.
Èyí ó máa tà wá fún kó tó jòkó. Wọn wá ní nàró fún yóò máa sọ̀sọ̀ fún àti mọ́ríwá.
Yóò wá máa làágùn.
Ẹ̀yin ìyá ẹni náà sẹfẹ́ kọ́kàn yín lálàáfíà ẹ lọ nígbà fún tó bá sọ̀rọ̀ ogun yín lọ kọ́ gbà fún ẹgbà.
Ẹ gbà.
Ọkọ̀ kí ń pín Ọlọ́run ní pín fẹ́.
Ọlọ́run ní pín.
Bó sọ ọmọ orogún ẹgbà ẹni tí yóò gbà sàgbákò sẹ́ni tí yóò gbà fún yín àti ẹni kò dáràn nísìn.
Bẹ́ẹ̀ ni.
Yóò máa sàárẹ̀ ọkàn tí èkú ni.
Torí kò gbà.
Torí kò gbà. Gbogbo tí ẹjọ kéwù ni ẹ jẹ kọmitì kò wọn nínú àti inú máa ránṣẹ́ jókòó lè rẹ̀ máa mú pọ́ngilá.
Jòkó ń lé.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Bí n ṣe ń lo òkè sáà tí ń tẹ̀lé mi ò máa lo òkè.
À ń lo òkè.
Ṣé mi ṣe kó iká ni?
Ọlọ́run járe.
Láti pilẹ̀ ṣé bí ẹ ṣe rí pilẹ̀ ni?
Rárá o.
Èmi náà lọ náà ń lọ ni.
Bẹ́ẹ̀ ni.
N ò ní báyẹn tó ọ̀ ní ga ni. Wọ́tọ̀ nígbà fún yìí. Àárẹ̀ ní ń kà lónìí.
Àárẹ̀ nù.
Tó wà nínú ọkàn.
Nínú ọkàn.
Àìnígbà fún àárẹ̀ ni.
Náà.
Kò sẹ́ni tí yóò mọ̀ tán rẹ̀. Ṣé nàti náà ni ẹ ẹ̀rọ bàbá rẹ̀ máa ń lọ. Ó bẹ̀rẹ̀ tán kan. Ẹ wá bí pé kí n bàbá tiẹ̀ máa ṣe ọmọ olè.
Ọmọ olè. Ọmọ agbẹ́ran.
Ẹ Ìyá rẹ̀ ń sòwò ká ni ẹni kí ni sẹ ìyá tiẹ̀?
Náà.
Tútù ń dọkọ̀ ká.
Ó ń ṣe nàbì. Àdògán.
Àdùgán nìyá tiẹ̀. Ṣé wàá lówó ni ẹ máa ń kọjá fún ni? Bẹ́ẹ̀ ni ẹni tó kọ rẹ̀ ò bá tẹ̀wọ̀n kò lè gba nǹkan lórí gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, ìwọ náà lọ gbà á kọ́ rí bí ṣe ń rí.
Kọ́ni wọn ò dá mi lóhùn mọ́ o. Lára rẹ̀ tó wà lọ́kàn ẹni kí ni?
Náà.
Ìdán àtúlẹ̀ àìmì. Àárẹ̀ ní kéèyàn ó ké kó fi ké wọlẹ̀.
Kó fi rálẹ̀, kó fi wọ́lẹ̀.
Àárẹ̀ ni.
Àárẹ̀ ni o.
Kò sí lóògùn. Ẹni kí lóògùn ẹ̀?
Náà.
Àbùkù. Àbùkù lóògùn rẹ̀ o.
Àbùkù.
Gbogbo àáfàá tó fẹ́ràn kó máa tẹnubọlẹ̀ tẹnubọlé tí ò bá tí ì tẹ́ kò ní mọ̀nà lé.
Kò ní mọ̀nà lè. Ọlọ́run jẹ́ ààrẹ mi ló pẹ́.
Àbùkù lóògùn ẹ̀ bàbá. Dọ́tà tí ń jòkó lábẹ́ igi òsè kó tó di pé wá kọ́ sáìtì sẹ́ẹ̀tẹ́ wájú táyìn náà ti ń bá yín.
Bẹ́ẹ̀ ni, ẹ tójú bọlé.
Bá ń wí kíní yẹn jèrè.
أيها الشاكي.
Orin kan bẹ lọ́rẹ̀, orin kan bẹ wọ́n lọ fún ara rẹ kọ́.
ما الفخر إلا لأهل العلم إنهم
Bọ́ sẹ́yìn mo ti ní ọmọ kọ̀yìn tó ń bọ́ síbi ẹ̀kejì.
وقدر كل امرئ ما كان يحسنه والجاهلون لأهل العلم أعداء.
Ee. Wọn ló fi yẹ kẹ́yìn àfọ̀ ọmọ tírẹ̀nì ajá náà sì yín.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ pé tí mo fẹ́ kókà kókà o.
Àbí ẹ̀yin lẹ kọ́ wa.
Wọ́n bẹ̀rẹ̀ ká yìí.
Ah, ah.
Òun náà mo ní wọ́n máa kọ́ nínú tíra wọn ni kọ́ fúnra rẹ̀.
Kọ́ fún rẹ̀.
Èmi ní sì wọ àfa tọkàn ìyá ajá náà sí ká bí ọmọ olè.
Ah. Ọwọ́ Ah.
Wọ́n mú ní pàdé rẹ̀ lóde. Ó wá pakasọ.
Kò jọra wọn.
Oríta wọn ti pín yà ẹ fún mi ní kọmíṣà tèmi ń lọlé. Kò lọ́mọ tí ń kọ́. Ìdán àtúlẹ̀ àyìn wàlúwà. Kéèyàn máa fi ìmọ̀ èèyàn wọlé àtàsìkò ayé rẹ̀.
Kó máa fi wọlẹ̀. Àtàsìkò.
Àárẹ̀ ni o. Ìwọ tó ń fi àsìkò ayé rẹ̀ wọlé. Àti kí ó tọ̀ ọlọ́ọ̀ké.
Náà.
Kí lọ wí nísìn?
وقدر كل امرئ ما كان يحسنه.
Ẹ. Gbogbo ohun tí yóò bá ti jẹ́ káyè rẹ̀ ó dáa láyé.
Dáa láyé.
Ẹ̀gbọ́n dáadáa.
Náà.
Òun lágbára rẹ̀.
Òun lágbára rẹ̀.
والجاهلون لأهل العلم أعداء.
Ẹ̀yin àfa ẹ̀ lọ múra al-jahilun àwọn tí wọn ò kéwù yẹn li ahli al-ilmi àdá.
Náà. Náà.
Bẹ́ẹ̀ bá múra ọ̀tá ni ẹ jẹ́ fẹ́ ní mímọ̀.
Ọ̀tá ni wọ́n jẹ́ fún wa o.
Njọ́tọ̀ bá ti lo ohun tó dáa lọ sí àgbákò.
Náà. Anisafa náà.
Ǹgbéra yín lọ bá wọn. Ǹgbéra yín lọ bá wọn. Ẹ mójútó kéwù. Ẹni bá ní kéwù yìí ṣiṣẹ́ mo gbé lẹ́nu sọ̀hún.
Wàláì.
Ẹ wá nítàn méjì ànábì máa daran. Ọdún tó ti wá gbaṣẹ́ kó máa jíṣẹ́ fọlọ́hún só daran mọ́.
Tó wàá dára mọ́.
Kò daran mọ́ o.
Ah, ah.
Ẹ lọ katira. Nítorí Ọlọ́run ti ní mo ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe tó ní pọ̀pá kó máa daran ká.
Ó ju pọ̀pá nù ni.
Ó jùlẹ̀ ni torí sẹ́ tó gbà nǹkan ti tó níṣẹ́.
ففز بعلمي تعيش حيا به أبدا.
Ẹ̀yin àfa.
Àwọn àfa.
Àti kéwù débi tí ń nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ má fojú kéwù gbolẹ̀. Ẹ má fojú kéwù gbolẹ̀. Ah. Ẹ má jẹ́ wọn tara yín sépèlé kéwù.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ń gbọ́?
Náà.
Àsìkò yìí ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Jàmá.
Náà.
Gbàtẹ́ ń sáré ilé kéwù ká mo ti kọ́.
Bẹ́ẹ̀ni.
Àkọ́ni owó mi mọ́ṣáláṣí mo kọ́ ilé kéwù mo kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe tí ń gbà náà. Èyí wá ń rówó lóde. Ẹ wá sanwó ọpẹ́ èyí ti di yàmùyàmù. Ọ wá rí nǹkan mọ́lẹ̀. Ọ fẹ́ wú orí sẹ̀sìn.
Ọ rí nǹkan mọ́lẹ̀. Allah.
Tó lọ́ ti fàsìkò rẹ̀ ṣòfò.
Bẹ́ẹ̀ni.
Njọ iná àti ní kọ́bì ìlú ní ń talẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ́wò ní ìsìnkú ẹ fẹ́ ra lẹ́ńbì.
Ọmọ náà.
Ọ kódà yóò mọ kọ́bọ̀.
Allah.
ففز بعلمي.
Njọ àwọn àbádọ́n bí ilẹ̀ fi ra.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọ́ kalẹ̀ ní. Òkè apátàpìtì ní.
Àpáta ni.
Owó tẹ̀ fi fọ́ kalẹ̀ ó kọ́lé dókè.
Ó kọ́lé.
حيا به أبدا.
Ẹ wọ́n tó ti bẹ̀rẹ̀ tí ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ̀yìn yẹn fàsìkò yín ṣòfò? Àárẹ̀ ni, àárẹ̀ ni kí yín fàsìkò ṣòfò bàbá.
Bẹ́ẹ̀ni.
Kò sí lóògùn.
Kò lóògùn.
Ẹni kí lóògùn rẹ̀?
Náà.
Ẹ dá mi lóhùn.
Náà.
Níjọ́ tó bá rí pé ọmọdé ràn níṣẹ́ ní òtò ronú. Ẹ múra ẹjọ́ ọmọdé ọmọ dà yín sí àsíà. Ẹ ká ẹ ti bẹ̀rẹ̀ àìwò.
فالناس موتى وأهل العلم أحياء.
Ètò tó tẹ̀lé.
Náà.
Àlàájẹlẹtù. Gbogbo ẹ̀dá tó bá ti lè kánjú àárẹ̀ ni.
Tó lè kánjú, Àárẹ̀ kan ni.
Bẹ́ẹ̀ sọ lọ́dọ̀ yín náà àti náà àtàn tó wà lọ́dọ̀ mi mo ti sọ fún wa lánàá. Ẹ̀rọ mi máa kánjú.
Náà.
Bàbá ò tí wàá rìn mí mọ́kà. Bàbá ò rọkọ̀ fún mi. Kí lọ́mọ tí mo rò tí mo fẹ́ ṣe fún ọ tó jù yín lọ.
Tó ju eléyìí lọ.
Gbogbo ẹ̀dá tí bá ti ń kánjú ò lè jèrè.
Kò lè jèrè, kò sì lè jẹ́yàn.
Ẹ dákun, ẹni kí ló sọ̀rọ̀ ó ṣe?
Náà.
Kí ló tẹ̀ sọ̀rọ̀ mọ́? Ẹni kí ló sọ̀rọ̀ ó ṣe?
Náà.
Káfẹ́ bọ́ lówó ná owó rẹ̀. Kí lọ́mọ tí ń rò lẹ́mìí?
Ah, ah.
Bàbá.
Kò yé wọ̀.
Kéèyàn fẹ́ bá mi ná owó mi nísìn. Sọ yọnu ni. Wọ́n lọ bá ń kó jọ. Wọ́n ti ń bí ọ ní pé kí lọ́mọ tó kàn láyé mi.
Tó kàn.
Kọ́ tó máa là kalẹ̀ pé tó kàn tó yẹ kí n ṣe ni. Ọpọlọ tí mo kó jọ tó dàrú. Tí wọ́n lọ bá ń kó jọ. Èèyàn ń kánjú.
À ń kánjú o.
Èèyàn kan wáyé wá jí owó ni. Àwọn kan wáyé wá lówó ni kò jọra bọ́ọ̀ jí ọ̀ní ni.
Wọ́n wá lówó ni. Ọ̀ní ni.
Tọ́lọ̀ bá ti lọ́ọ̀ ní owó láyé rẹ̀.
Torí àkọ́mọ.
Àkọ́mọ. Máa sọ sí orí ká.
Bí ẹran aṣẹ́ o.
Àṣé ààrẹ nìkan jú. Bẹ́ẹ̀ bá lè kánjú mísánà yóò máa ṣàṣì ẹni tí ò fún. Bí kò pa á.
Bẹ́ẹ̀ni.
Because ó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀ túláàsì. Ẹ̀rọ ọmọ tó kánjú lọ́fà yìí ni. Tí bàbá rẹ̀ lọ gbowó pẹ́ńsàn, òní dákọ̀ agboolé náà ni.
Ah, bẹ́ẹ̀ni.
Bàbá tí wàá ní kí wọ́n bá fowó sí nǹkan fọ́mọ ọ̀hún. Ó sì dúró bàbá ẹ̀ lọ́rùn lóru.
Allah.
Wọ́n tún lè wọ́n gbowó náà. Ẹ tí bàbá rẹ̀ á fowó bẹ̀ẹ̀ sẹ́fẹ̀ wọn wá dé pé ha àbẹ́ ẹ̀rá níyàn tó dáa. Ọmọ rẹ̀ ló ní kí n fowó yìí ṣe nǹkan fún òun náà sì ló pa bàbá rẹ̀.
Allah.
Ó dùn lọ́rùn tá a lọ wò ó kékèké báyìí. Bàbá ògbówó náà yálé ọmọ náà ló fi ṣe nǹkan fún.
Allah.
Obìnrin tí ń kánjú. Tọ́ni kò máa bá pọkọ rẹ ogún kàn ọ́. Èyí ní kàn ọ́.
Kò lè kàn ọ́.
Ó ti fi gbogbo ilé yín yáwó.
Ó ti fi yáwó. Ìjọ kan ni wọ́n lé ọjà.
Pa wọ́n kàn tó ń lé ọ bóde ọ lọ́mọ sọ́ta ni.
Ẹ tiẹ̀ bá ọ.
Àbámọ̀ tí ò bá ó kù ìṣẹ́jú 2 tí mo fẹ́ lò. Àtẹ̀yìn ọ̀rẹ́ tẹ̀ ń kánjú.
Tẹ́ ń kánjú.
Kí ló dé tẹ̀ ń kánjú? Ọlọ́run tó kẹ́ rẹ̀ yóò kẹwọ̀ náà.
Yóò kẹwọ́ náà.
Ṣé wọ́n ń gbọ́?
Náà.
Kí ló dé wàá dákẹ́ tẹ̀ sọ̀rọ̀ mọ́?
Náà.
Bẹ́ẹ̀ yóò bá ti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ti kì í mọ́ lẹ́nu. Ó tọrọ ajá kọ́.
Ó tọra nù.
Nǹkanjú burúkú. Ẹ̀yin tẹ̀ ń kánjú yìí.
Ah,
Ǹjẹ́ ò lọ mọ̀ èèyàn kan rí iná tọ́ ní ò tí ì sòrè fún ọ?
Ẹ.
Kí ló ti ṣe fọmọ ìyá rẹ?
Tí wọ́n ń kánjú.
Tọ́ ń kánjú. Ọlọ́yin ò kọ́lé fún ọ. Tó ti kọ́ ti ìyá rẹ tán.
Ah, ah. Yóò parí eléyìí yóò kọ́ tiẹ̀ náà.
Àbọ̀ tó ìyá rẹ tó kọ́ ti bàbá rẹ.
Ah, ah.
Ọmọ rẹ mélòó ni ti ń gun mọ́tò tọ́ ní ọ̀rà fún ọ? Ká tó lọ sọ pé èèyàn ò dáa yóò sòrè kárí ni ọmọ ní ó gbàgbé mi náà ni.
Ó gbàgbé mi ni.
Ìwọ̀n bá ti ń fún ọ rọ́jú fún ọ ni.
Bẹ́ẹ̀ni.
Owó tí wọ́n ń bá a náà sọ ọmọ ìyá tí ń jẹ lóru ni.
Kó tó máa rí i.
Kò kó igi bo lórí tí ò ní mẹ́ni tó kó bo lójú oorun. Èyí tẹ̀ náwó ọmọ yìí ìyá tí ń jẹ lówó yẹn lọ bí.
Àwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn fárun ẹlòmíì lọ kílẹ̀ tó mọ́ ni. Àmẹ́ni tó sálámù jẹ̀jẹ̀. Bàbá ṣe ń gbọ́.
Wọ́n ń gbọ́ o.
Wọ́n ń gbọ́. Ọ̀rìpọ̀ ní sáré mọ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Àárẹ̀ ọkàn alhassad kéta.
Kéta.
Àárẹ̀ ní kéta.
Àárẹ̀ ní è.
Ẹ gbọ́.
Náà.
Ń kéta pọ̀. Wọ́n bá táwọn ránṣẹ́ bí tán ti bí àwọn ẹlòmíì ti fẹ́ sáré.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ní òṣòwò Nàìjíríà.
Ah.
Wọ́n tó ní ẹwọ́ náà.
Ah.
Wọ́n mọ̀ tí ń kàn. Mọ̀ ní máa ṣe yín lọ.
Ah.
Ọkàn kú tọ̀ tún ní ní sáré.
Bẹ́ẹ̀ni. Kéta nù.
Kéta nù. Gbogbo ẹni kéta dáadáa ọmọlàkejì ní wọn bá nú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí tún ni jẹ̀mọ́?
Náà.
Alikiburu fíkùlùbí náà ní tú o.
Bẹ́ẹ̀ni.
Àárẹ̀ àárẹ̀ nígbéraga.
Àárẹ̀ ni.
Ta ló sọ pé náà tẹ́ná nígbéraga?
Ah, ah.
Wọ́n ti wọ jàlábí àti níkà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hìn tí wọ́n náà bí ó ṣe dáa fún un. Èmi ló kàn gbéraga.
Ó wá rí tiẹ̀ rò ni.
Ìbáyẹn gan lò gan kò sí gbéraga.
Bẹ́ẹ̀ni.
Iná tí náà bá ní gbéraga, a máa rí gbogbo kọ́sọ́mà káàkiri gbogbo Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òlù tí wọ́n ti ń wá bí wàá lọ Mọ́kà, ṣé wọn ò léyìn tí ń ṣèrò Mọ́kà lù wọ́n ni?
Bẹ́ẹ̀ni, wọ́n ní.
Wọ́n ní àìnígbéraga yín ni. Àràfà tí mo bá yín lọ síbẹ̀ yìí lọ́nà máa ń dá ọkà fún mi fúnra yín. Lọ dá ọkà wá. Wọn náà ti náà kò sí gbẹ̀gì ní ẹ̀rí gbẹ̀gì nísìn. Wọ́n tún wà lọ kò sórúkọ ẹ̀rọ orúkọ nísìn.
Ẹ̀rí.
Bẹ́ẹ̀ bá sì bá mú yàn lọ Mọ́kà yóò mọ̀ pé. Gbogbo àwọn tí ó mọ̀ rí tẹ́bi ti pa tí ẹni tó kún ọ wá ti sá lọ. Àwọn ẹ̀ńjẹ́ ti ya wèrè Mọ́kà gan.
Ah.
Èmi ò já ọ lẹ̀ báyìí níjọ́ tó bá ṣe tàwáfù parí lẹ̀ rira. Yóò dá ọ lẹ̀ bí ewúrẹ́. Jàmáà, ẹni kí ló tún kù?
Náà.
Ẹ dá mi lóhùn.
Náà.
Àtàrúdù lil fitani. Kéèyàn gbére kalẹ̀ fádìgbọ̀n.
Náà.
Jàmáà, ẹ dá mi lóhùn.
Náà.
Ẹ dá mi lóhùn dáadáa.
Náà.
Fitanu shahawati wà. Ẹ gbọ́.
Náà.
Fitnatul mal. Fitina owó.
Owó.
Fitnatu dúnìyà. Aṣahawa. Azina. Ẹ gbọ́.
Náà.
Ọtí mímu. Bẹ́ẹ̀ bá ti yẹ gbà kí fìtínà rẹ kó sí lọ́kàn.
Lọ́kàn.
Ní ti sìnà.
Ní ti sìnà.
Ẹlòmíì tẹ́ bá tí ìgò bá ranjú kalẹ̀ yóò gbà fún gò.
Ah.
Àti sanlẹ́sà mọ́tò. Mo pè ní salẹ́sà mọ́. Tí mo silence kan tí ò ní jọ máa pa ìwò silence ní à ń pè. Ìwò ní salẹ́sà. Ayé wa àti lajú kọjá wíkú ìtọ̀ ń wí. Mo ká tí ò sí problem. Jẹ́mọ́ ẹ̀ dá mi lóhùn ní kíni?
Náà.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Fìtínà burúkú.
Náà.
Ìmúkúmu.
Ìmúkúmu.
Ọtí gbèsè mi.
Ọtí gbèsè mi.
Ọkàn rẹ ti gbà pé tọ̀bá ti mú nǹkan ò ní gbádùn.
Ò ní gbádùn.
Mo tọ́ mu tọ́ ìkùnù.
Tọ́ ìkùnù.
Ẹ kú sùúrù bàbá. A lọ kírun sókùn mi là báyìí. Mo tí yóò máa rùn bí tá a tẹ̀ sí. Àfi kẹ́ fà sọ bomú.
Bẹ́ẹ̀ni.
Torí kò kú dáadáa. Àmọ́ wo ṣe tíya, Ọlọ́run ló kù tí ó gbà.
Bẹ́ẹ̀ni. Ilé ọtí ló kú sí.
Fìtínà pọ̀.
Náà.
Fìtínà owó ń bẹ. Ẹ gbọ́. Wà fitnatul mansib. Fìtínà à ń wápò. Mo fẹ́ ga.
Mo fẹ́ ga.
Mo fẹ́ ju ọ̀rẹ́ mi lọ.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gba tiẹ̀ mọ́ tèmi.
Náà.
Ọkàn ní tí wá.
Ọkàn ní tí wá.
Ọkàn tí bá ń sáré ni mo ní irú wà báwọn.
Allah.
Sọ tí mo fi tọkàn rẹ wà nísìn. Tí ìbá ṣe pọkàn rẹ ń sáré, kí ló ń rò kú sí afún?
Ah.
Kí ló fẹ́ gbà?
Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀?
Ogún tí wọn ò ní pín fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ààyè tí ò ní kan bá náà bá rẹ.
Kò lè kán láéláé.
Kí ló fẹ́ kó bàjẹ́?
Ah ah.
Kí ló rò débẹ̀ o? Kí la fi sí ọ gan? Kí ló dé tọ́ ní kí náà ti ní máa ga sí i? Torí mi ò ní sọ̀rọ̀ òdì.
Bẹ́ẹ̀ni. Ẹnu àṣẹ lẹ́nu yìí.
Ní sọ, ò ní sọ tó rò. Kì í má fẹ́ nu mi kún tiẹ̀ tó lẹ́nu òfo lẹ́nu rẹ̀. Ẹnu bú lẹ́nu rẹ̀. Kí ló fẹ́ gbà? Fìtínà ààyè.
Ayé.
Ó burú jù láyè.
Ó burú.
Ká fẹ́ jáyàn bọ́ níbi tó wà ká fẹ́ gùn. Ó kéré nú ọmọ ẹ̀yìn tí ò fẹ́ pa aṣáájú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba tó ń fún ọ kò tẹ́ ẹ lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn.
Kí wọ́n pa ọkàn gan máa jẹ́ lókù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá sì lè pa ọ́, wọ́n máa bulẹ̀ jẹ ni. Òsì ni ó pọ́n kú.
Wọ́n dẹni ẹ̀yìn.
Torí wọ́n lọ́lọ́ ni wọ́n máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ilé hàn án lè mọ̀ wọ́n dẹni ilẹ̀ nu.
Bẹ́ẹ̀ni.
Omi tán lámúnu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe òfò. Fìtínà kan nù.
Fìtínà kan nù.
Ẹ̀ dá mi ló mọ̀ ni.
Náà.
Lẹ́nà fìtínà pò òun làwọn olóṣèlú tẹ́ rí. Ọkàn wọn ni ò dá síra wọn, wọn sunlé ara wọn ná.
Bẹ́ẹ̀ni.
Wọn gbẹ́ra wọn lẹ́sẹ̀, wọn nara wọn lóògùn. Wọn lọ bọ̀gún fẹ́lòmíì. Irú fìtínà yẹn níbo ló tún wà? Ó nílé ọkọ.
Ilé ọkọ.
Ká fẹ́ pàyálé.
Ah.
Kíyàwó fẹ́ dúró láàyè yálé.
Ah.
Ìwọ tó yẹ pé wọn náà ń lọ àsìkò ọkọ jù. Ọ̀tún náà fẹ́ dìyálé ń tún láti bọ́ ọbẹ̀ ọ̀ pàdé tí ìjẹyàn pẹ́ láyé.
Allah.
Ẹni ọwọ́ bá láàyè ọwọ́ ń lu ọkọ rẹ tó ń bọ́ lù. Ìwọ ìyálé náà fìtínà pò ti mú ọ. Èmi ní kọ́kọ́ mú kọ́kọ́ mú.
Wà lónìí, wà lọ́la bí omi tán lámù. Mú.
Mú.
Tọba jẹ́ ìyàlẹ́ sọ́lọ̀ ní ọ.
Ọ ìsọ lọ́hùn.
Tó ń wá àsìkò fọkọ rẹ pé ẹ ti pẹ́ ẹ ló ẹ ti pẹ́ jù bẹ́ẹ̀ jáde o.
Ah, ń dùn
Kí lẹ̀ ń ṣe látàárọ̀? Kí ni wọn ò ṣe?
Ah,
Èmi ní ṣe ń jẹ́ tó orún kàn wọ́.
Àbí.
Bòrò bá kàyàwó ní ma pé nírun lóru. Yéé kí inú oorun ọ à ní bóde.
Àní bóde.
Lọ́mú mi yọ. Bòrò yé.
والذي نفسه بغير جمال
Inú òsì ti ń rún ọ.
لا يرى في الوجود شيئا جميلا.
Ìkànnì ọ. Iná tí ní Welfare Islamic Foundation Hadiyu Nabi là ń ṣe lónìí.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ bíi ànábì.
Ramadan sì ń bọ̀.
Ó ń bọ̀.
Ó ti kalẹ̀kùn.
Ó kanlẹ̀kùn.
Ó ti kó oṣù kan.
Bẹ́ẹ̀ ni.
A sì fẹ́ kówó jọ kánópì tá a fẹ́ ṣe, wọ́n wàá wọn bíi ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ǹtẹ̀ bá ní àwọ̀.
Àwọ̀ pẹ̀lú ẹ̀.
Ipa tí wọ́n pa òsè kò sóse ní nǹkan kan.
Kò sí ní kankan.
Ṣèbó fi sanra sí ni.
Ó fi sanra sí ní.
Ànípa tí wọ́n pa òsè sẹ́ẹ̀.
Náà.
Sógbósè ṣubú ni.
Rárá o.
Gbogbo tí ò bá ti jẹ́ kọsẹ̀, tí ò jẹ́ lulẹ̀.
Tí ò jẹ́ lulẹ̀.
Ẹ fi ṣèbádà.
Ẹ fi ṣe ìjọsìn.
Ẹ torí kí ni?
Náà.
Bẹ́ẹ̀ ṣe tó yìí, nǹkan kéèké ń bẹ tẹ́ ẹ ṣe tọ́lọ́run ò wo bẹ̀.
Tí ò wo bẹ́ẹ̀.
Bí ò ṣe wo bẹ́ẹ̀, ẹ má wo tẹlomi o.
Ẹ má wo tẹlòmíì. Ọlọ́run nìkan ló pé.
Ṣé bá a ti wà yìí sá wá dáa tán ni?
Allah.
Ṣèbọ́lọ̀ ń fi álẹ̀ ká máa bá a lọ ni. Dákun mọ́jà túbọ̀ tán ó bàjẹ́.
Amina.
Gbogbo ní mo sọ fún yín, gbogbo yín nàìjíríà náà ẹ lè tó báyìí kan mọ́ ọtí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ọtí èèyàn ẹ̀ ní mọ̀. Adu nàbí tó ní mo fẹ́ kí húzùlà àfùwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó. Imam, kí ló dé tó ẹ pẹ́ ẹ ṣe báyìí tẹ́lẹ̀ ẹ láwọ̀ kọ́hún ẹ nàró.
Wọ́n ní kẹ́ ẹ̀ nàró.
Kí ló fẹ́ bí àwọ̀ yín?
Mm-mm.
Kò yẹ kí àwọ̀ wà.
Kò yẹ kó wá.
Bẹ́ẹ̀ bá ní ìmọ̀ ẹ tó kọ́ bí tá a ti máa lò mọ̀, ó ti fún wa lóúnjẹ lọ́jọ́ alẹ́.
Ó fún wa lóúnjẹ tá a máa jẹ dọjọ́ alẹ́ nù.
Ẹ mọ èèyàn tó pọ̀ tí náà ti náà mọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Lórí kẹ́mọ kírun bì, ẹ mọ iye ọ̀tá tí wọ́n ní ni.
Bẹ́ẹ̀ni.
Pé iná àti wàá mà wá rí mọ́. Táwa náà sì léèyàn lẹ́gbẹ̀ẹ́. So kò gbọ́dọ̀ sí àwọ̀.
Kò gbọ́dọ̀ sí àwọ̀.
Ẹ wò mí, àyàn ní fẹ́ ká dúró déédéé.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ nígbà.
Ẹ̀yin lẹ̀ nígbà.
Ó dàbí kẹ́yìn ní kí n máa bọ́ lọ́fà jà nísìnyí ní dáhùn.
Láyé.
Àyà máa mánéjì ara wa ni.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀.
Bàbá yín náà ti ná ẹ jòkó dáadáa sẹ́ẹ̀ pẹ̀lú agbádá yín tó funfun.
Agbádá ànábì.
Ẹ tó wá kó sẹ́ sí i. Kí náà ń kó kọ náà ìwọ tó máa ń ṣe ọ̀nà ẹ kí ni?
Telegram.
Ẹ̀hẹ́, ìwọ ni máa ṣe irú rẹ̀.
Àwọn náà máa ń ṣe nù.
Sẹ́rí àwọn méjèèjì ìyá wọn soríire, ìyá kan bàbá kan ló fi hàn.
Monogram.
Mùsùlùmí ajánásì náà bílí àfáì tẹnìkan là wọn láàrin ìyá kan náà bàbá kan náà. Àpamọ́ yín mà soríire àti abáyé asínimádé lọ́nà ọ̀run. Misuna Alhaj Miftahudin Yunus.
A'anakumullah.
Alhaj Mislehudin Yunus Ìlọrí. A sì fẹ́ gba owó rẹ.
Náà.
Àmẹ́rin tó tó ṣe náà ló pè á.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kọ́mítì èlò náà pé kánópì.